Ọ̀, má worry, má worry. Ok, tí mi ò bá ṣe fún ẹ, tá mi máa fẹ́ ṣe fún. Kò sí wàhálà. I love you more, you know I love you more. Ṣe gan. But ṣé mo kọ́, ṣé mo kọ́ Yẹmí yẹn ó ti ń improve díẹ̀ díẹ̀ ṣá, but ó pọ̀lọ́ gàfà tó wà pẹ̀lú ẹ̀yẹn kò jẹ́ kó lè gbọ́n dáadáa tó. Òun ló fà á. Ó mọ̀ ìgbà tó ń ṣe, má worry. Tó by the time tó bá tó níbi lesson bí abẹ́ ọ̀sẹ̀ mélòó kan ṣá, mo sure pé òun náà máa ti improve jù bẹ́ẹ̀ yẹn lọ. You know I love you more.
Thank you very much.
Okay. Uncle Báyọ̀, ìwé yẹn ni. Ah, Uncle Báyọ̀, ah, mummy, kí lẹ sẹ́yìn wá lórí Uncle Báyọ̀? Ah, ah, get out!
Báyé mi jẹ́.
Kí ló máa ń ṣe gan-an? Ṣé òkè ṣé mo ní sùúrù? Ṣé mo ní kó wá wá ibi ni? Àti bí atẹ́ni ti máa gbé lọ náà. Ah! Ìwé wo ni bẹ́ẹ̀ àgbẹ̀ fún mi? Sọ́yà. Kódà.
Baby, kí wọ́n máa lọ nísìnyí.
Kí ló ń kí mo lọ?
Nísìnyí báyìí.
Kí mo fà?
Baby, ẹ ti Báyìí mo fẹ́ máa lọ.
Ṣé tí wàá lọ ni? Bàbá yìí. O tún wá lọ, o máa ń lọ lóòótọ́. Yẹmí, sórí bó ṣe bá ṣẹ́ mi jẹ́ lónìí, Ọlọ́run àbá ṣe tiẹ̀ náà jẹ́. Tẹ́ pé ó ti kú kó yẹ pé kó kàn kí nǹkan bá sọ̀rọ̀, kí nǹkan persuade ẹ̀, kó dẹ̀ sign gba àwọn wí yẹn, kí gbogbo ogún yẹn kó dẹ̀ di tèmi. Kò dẹ̀ bá gbogbo iṣẹ́ tèmi jẹ́. Kò sí wàhálà, Ọlọ́run àbá ṣe tiẹ̀ jẹ́. But náà ṣá, next time máa ṣe. Ah! Ah! Mummy àti Uncle Báyọ̀, wọ́n jókòó lórí ẹsẹ̀ ara wọn. Àbí ṣé kò ṣe nǹkan tó ń wá sí mi lọ́kàn ló fẹ́ máa ṣe ṣá? Ṣé kò ṣe pé Uncle Báyọ̀ fẹ́ máa date mummy tèmi? Àbí ṣé Uncle Báyọ̀ kò mọ orí lọ́jọ́ yẹn tí wọ́n sọ fún èèyàn kan lórí fún pé ṣé sì ń dára nìyẹn? Oh, nice one, yẹn náà dábẹ́. O má bínú, má bínú. Ó nídìí tí mo fi sọ pé kó má wá sí ibi tí mò ń gbé yẹn náà. Ṣé o mọ̀ nǹkan tí mo fi sọ pé kó má wá? Gẹ́ẹ̀ Mùsùlùmí àbí kí ló ti ń pè yẹn. Ó wà ní, ó máa ń wá síbí dáadáa. So mo wá fẹ́ mi ìfẹ́ jẹ́ kó wá, mi ìfẹ́ jẹ́ kó kẹ́ ẹ mọ́ bẹ́ẹ̀. A kàn máa sọ̀rọ̀, a máa rí bí àmọ́ w tó get. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń ṣe kò ní lè, ó ṣeé ṣe kó kí nǹkan tá à ń ṣe kó dàrú àbí kó bàjẹ́. Òun ló fà á. Ṣé o ti gbọ́? Má bínú. Ah! Ok, o ṣé. Má worry, tó bá ti sign gbogbo will yẹn, tó bá ti di tiwa báyìí, màá fílẹ̀ dànù, màá máa travel kúrò níbí. O ṣé. Mo tẹ̀ tí ń kọ́ mi ẹ̀ gan gan lẹ́sìn. Ẹ̀ Yẹmí. Àwọn ṣé gan. O ṣé. That's why I love you. I love you more. So wọ́n fẹ́ dọ́gbọ́n gbá mummy mi ní ká fi lè kó gbogbo will tán wà lọ́wọ́ wọn fún wa ni. Mummy náà ṣe wá gọ̀ báyìí. Traveler dẹ̀ ni mummy, wọn ò lè tẹ̀lé everything. Uncle Báyọ̀ bẹ́ẹ̀ ṣe nice tó, ẹ wá fẹ́ dọ́gbọ́n gbá mummy yẹn. Ẹ kò sọ́gbọ́n àìkú kúrò gàràjù, kò sí wàhálà, alátúnṣe á máa túnṣe ara rẹ̀. Uncle Báyọ̀, ẹ máa.